Ayọ̀, àbúrò mi ọ̀wọ́n, I can see you. God bless you. Àbúrò mi, ṣàlàáfíà ló wà? Báwo ni o? A kú ojúmọ́ o. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa láàárọ̀ yìí lágbára Ọlọ́run. We are going to be talking on patience, especially when it concerns the youth and the coming generation. It's becoming so alarming that our youth are being just wasted because of one reason or the other. We are once youths, so we want to share our experience with them just to build them up and to give them a better life. You are all welcome. You are all welcome. Let's join in. Let's join in. I just want to hear your view. I want to hear your view. Please, my dear friend, you are welcome. You are welcome. You are welcome. You are welcome. We're going to be talking today on patience as it concerns our youth. You're welcome, everybody. You're welcome on board. We're going to be speaking about sùúrù fún àwọn ọ̀dọ́ wa, àwọn ọ̀dọ́ wa, àwọn ọjọ́ ọ̀la wa. A máa sọ̀rọ̀ nípa ìdí fún àwọn ọ̀dọ́ wa láti ní sùúrù. In order for them to stop all the mad rush, there's no reason why our children should be wasted, our future should be wasted because of mad rush for money, for fame. We'll be talking about that in few minutes. Please, I would like you to share it, and at the same time, I would like you to please just send it to one youth or the other that you know. It's enough of our youth being wasted because of one thing or the other.
Oh, I can see my daddy. You are welcome. Daddy Omole, God bless you. I can see you are on. Thank you for supporting. Thank you for always being there. Thank you, thank you, thank you. I know you are a lover of youth. You love youth so much. And today, this morning, a máa ma sọ̀rọ̀ nípa ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ wa àti the need for them to just be patient, to be patient in life. Life race is not about being mad. You know, they will surely get there. They will get there. They will get there. But we are talking about the need to be patient, the need to be patient, the need for them to be patient. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀yin ọjọ́ ọ̀la wa, ẹ̀yin ọmọ wa, patience is required. We are going to be speaking about patient, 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 patient. The need for you to be patient. Ẹ yé sáré, ẹ yé sáré òní kẹ́ ẹ bọ̀la jẹ́. A lot of you, you are running for today and you are destroying your tomorrow. Somebody need to tell you. Somebody just need to tell you. Somebody need to tell you all over the world now, our youth, especially I'm addressing this message to gbogbo ẹ̀yin ọ̀dọ́, all of you that are young ones that are coming behind. This is going out for you. And to be sincere, I'm talking all the way from Cork here in Ireland, and the time now is 8:49, and today is Tuesday, the 29th day of the month of January. And to make it glorious, today is the day that we are expecting Britain to sign the deal to go out of Brexit. And I know that today is a good day outside here in Cork. The weather is lovely, though a bit rainy, but we are okay. The weather is fine. Thank God for that. So let's begin the show. Let's begin the show. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò náà. Ẹni tó bá ti ní ọ̀dọ́, I know most of them will be in school now, but at the same time, or some of them will be at work, or some of them will be on the way to their work all over the world. And at the same time, I know that we parents too, we have one or two things to take away from this topic. Ta ni ọ̀dọ́? Àwọn ọ̀dọ́ ni àwọn ọmọ tó yẹ pé wọn ò tí ì ṣègbéyàwó. They are within the age bracket of maybe 13 to the age of 29 to 30 to 33. But ní ayé tá a wà yìí, we can even see some people that could refer to themselves as youth at the age of 40 because they are not married. So, but I'm talking about those that are not yet married. They are still young adults and they are still teenagers. They are still youths. I'm talking to you today. And kí ni mò ń bá yín sọ? Mò ń bá yín sọ̀rọ̀ nípa pé mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ni nǹkan tó ń lé yín? Or kí ni nǹkan tẹ́ ń lé? Kí ni nǹkan tó ń lé yín? Kí ni nǹkan tẹ́ ń lé? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ń wábi tẹ́ fẹ́ fi jó? Kí ló ń lé yín láré? You are at the age of 13, 14, 15. O fẹ́ máa ka millions of naira. O fẹ́ máa ka millions of dollars. O fẹ́ kọ́lé, o fẹ́ ra mọ́tò. What your parents don't afford is what you want to be controlling. You want to be in possession of great and mighty things when you have not even mind your education. Some are dropouts because wọ́n ń sáré owó, wọ́n ń sáré ilé, wọ́n fẹ́ dàbí ẹgbẹ́ wọn. A lot have joined bad gangs. A lot are in drugs, selling, mulling, trafficking. Just because mo fẹ́ lówó. Béèrè lọ́wọ́ àwọn aṣíwájú. Asáréwáyé máa ń sáré kú ni. When you cannot exercise patience, n tó take our parents 40 years, 50 years to acquire. O fẹ́ acquire within 5 days, within a year, within 2 years. Eré ikú dẹ̀ nìyẹn o. Téèyàn bá ti ń sáré tí ò yẹ kó sáré lásìkò tó bá yẹ kó ṣiṣẹ́ tó ń wa ọ̀là káàkiri. The next thing tó máa tẹ̀lé ní ikú òjijì.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló jẹ́ pé ọ̀rọ̀ tó jẹ́ sùúrù kò sí nínú ayé wọn mọ́. I'm not just talking about youth within the church. I'm talking concerning youth all over. Ọmọ tó béèrè pé bàbá òun ò là, ọ̀rọ̀ mà ló fẹ́ gbọ́ o. When you begin to look at your dad and you say it's not, you are not prospering, you are not breaking through, and you want to break through by all means. You just want to break through by all means. Proverbs chapter 14:29 says, whoever is patient has great understanding. But any one of you who is quick-tempered, the Bible made you to know that you displayed fully. You are foolish. At the age you should be in school, minding your education. All you are running about is money, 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 and money. A lot of you at the instrument in the hand of kidnappers. Some of you, you are the ones that do the runs for those who brings in prostitutes all around. Some of you are into drugs. And now we are crying that a lot of people are in the prison. A lot of people are locked up. A lot of our youths are in India. They are locked up. They are there, they are there. Because they are looking for what is not lost. Téèyàn bá ń wá tí ò sọnù, á rí tí ò rí, tí ò wá kó rí. Àwa náà ṣọmọdé rí. A ṣọmọdé rí. A ṣe ọmọdé rí. And at our time, also, there are flashy things that could have destroyed a lot of us that are youths. But a lot of us nígbà yẹn, a gba àwọn òbí wa bó ṣe rí ni. A dẹ̀ ní ìrètí pé ọjọ́ ọ̀la á dára. But youth of today, ẹ nígbàgbọ́ yẹn mọ́. Quick, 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 quick. When it is not quick, you are not there. You want to make quick money, quick house you want to build, you want to do everything quick, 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 quick. And some parents are so, I don't know how to call you. Ọmọ yóò ṣe àgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè, ẹ mú. Ìgbà tí gbogbo ẹ̀ bá wá dàrú tán, ẹ máa máa sunkún. Ẹ máa máa sáré sókè, ẹ máa máa sáré sódò. A lot of àwọn ọ̀dọ́ wọn ò ní iṣẹ́ kan pàtó tó ń ṣe. Àǹtí ẹ bá dẹ̀ rí tó ń lò, ó ju tí àwọn òbí wọn tó ti ṣiṣẹ́ fún láti kó jọ. Thank you, sir. Thank you, sir. Thank you, Pastor, my daddy, Pastor Dari Oladimeji Omole. It's true. Wealth gotten by vanity shall diminish, but he that gather by labor, it shall increase. I've traveled all over the world. I love traveling. And I've observed how some youth are so industrious. They have nothing, but they are working so hard. They are working so, so hard to make ends meet. I've seen some students in this parts of the world, they are in college and yet they are still working. Whereas in another part of the world, all they are running after is make it quick, make it quick, make it quick. Yes, we know There are some society that does not help the youth. There are some government policies in some nations that does not have plan for the youth. But tí àwọn ọ̀dọ́ yìí tán bá ro ọjọ́ ọ̀la wọn, they are not going to allow the policies of any nation to destroy their own future. They are not going to allow any government or any nation leaders that are nurturing their own children somewhere. Wọ́n kó ẹyin tí wọ́n pamọ́, wọ́n ń fọ́ ẹyin ẹlẹ́yin. Ẹ má jẹ́ kán bà ọjọ́ ọ̀la yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ sùúrù ló máa ṣiṣẹ́ yìí fún ẹ̀yin ọ̀dọ́. Ẹ má jẹ́ kán bà ọjọ́ ọ̀la yín jẹ́. Do not allow them to destroy your future. At the time táwa náà ṣọ̀dọ́, they had chances to destroy our future. There are some of our friends, there are some of our relations, there are some of our families that wọ́n ti bà ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́. They destroy their future because those youths were not conversant. They thought all that glitters are gold. They wanted, at that particular time, they wanted to go for designers. They wanted to go for the best things of life. While some then, all they did was to bury their head and study, acquiring knowledge. Àwọn tó ń lè lọ léèwé, they went and learned trades. Oníṣẹ́ ọwọ́. Yorùbá bọ̀, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni báyìí ni kò kí ń tanni jẹ. Ẹ̀yin ọ̀dọ́, all you youths, I am challenging you today. Àtẹ́lẹwọ́ yín ni ò ní tàn yín jẹ. And let not any man despise the days of your small beginning. That's what the Bible says. Instead of you joining bad gang, instead of you involving yourself in drugs, instead of you involving yourself in armed robbery, instead of you in killing, it's just gonna be for a short time. Ìrì tó ń ṣẹ̀, òwe ló ń pa fún ọ̀dá. When the rain is falling, it's telling drought or famine to be patient, to wait for his own time. Ìwé Oníwàásù ní ohun gbogbo ló ní àsìkò tiẹ̀. Do not allow anyone to destroy the days of your youth for you, and do not destroy it for yourself. Àìmọye àwọn ọmọ ológo náà ti jalè, náà ti pa nítorí àìní sùúrù. Àìmọye àwọn ọmọ ológo tó yẹ kán ní sùúrù, kán lọ wá iṣẹ́ kọ́, nítorí ọlà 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 kíákíákíá, wọ́n ti daṣẹ́wó. Every one of you that are youth tó ẹ̀ ń gbọ́ mi lénìí, ẹ tún ọ̀rọ̀ ara yín pa, ẹ tún ọ̀rọ̀ ara rírò. Wealth gotten by vanity shall diminish, but he that gathereth by labour shall increase. Ohun ẹ̀bẹ̀ ni mo gbé sókè because it's just enough. Àwọn ọ̀dọ́ wa ní ọjọ́ ọ̀la wa. Ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, gbogbo ẹ̀yin ẹ̀dá alààyè tí àwọn ọmọ yìí wà ní abẹ́ yín, that you see them walking the work of destruction and you cannot question them. Ẹ raṣọ fọ́mọ, ọmọ ń wọṣọ. Ẹ ra bàtà fọ́mọ, ọmọ ń wọ bàtà. Bó ṣe ń gbélé ìwọlé ló ń gbé tàn wọlé. Instead of you parent to be parent and to ask questions, ẹ̀yin lẹ̀ ń gbé, ẹ̀yin lẹ̀ ń gbà, ẹ̀yin lẹ̀ ń ṣe kẹ́kẹ́kẹ́. I was watching a woman that was arrested, and she had already had her two kids in the prison.
And the third one was arrested with her. Ọmọ mẹ́ta pẹ̀lú ìyá. Àwọn ọlọ́pàá yẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé àwọn ọmọ ẹ̀yin kọ́ lẹ́nu àwọn ọmọ méjì tán ti mú tán mú láti mọ̀lé eléyìí náà ṣẹ́yìn lẹ́bi ó náà ni. Ẹ̀yin òbí tẹ́ ń gbàgbàkúgbà lọ́wọ́ àwọn ọmọ yín tí ò yẹ kẹ́ ẹ gbà, ọjọ́ ọ̀la yín lẹ fi ń ṣeré. Ọjọ́ ọ̀la yín. Yorùbá ní èdè kan tó máa ń pè wọ́n á ní ẹkún ọ̀la. The lamentation and crying of tomorrow await every parent tó jẹ́ oníjẹkújẹ. Ẹ̀yin òbí kò mẹ̀tọ́ tí ń jẹ́ ń tẹ́ máa jẹ tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́n, tó yẹ pé inú runs ọmọ lẹ ti ń jẹun. Ẹ̀yin òbí mi gan lẹ mú àwọn ọmọ yín lọ sílé babaláwo láti ṣe Yahoo plus because you want the child to ride a car, you want the child to buy you a car. No questioning. No questioning again. Ẹ̀dẹ̀ ń fọjọ́ ọ̀la yín ṣeré. Ẹ̀ ń jẹ́ kí àìní sùúrù kó pa àwọn ọmọ yìí fún wa. Ẹ̀ ń jẹ́ kí àìní sùúrù kó bàtà yé àwọn ọmọ ológo jẹ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ tẹ́ ẹ̀ bá tiẹ̀ tẹ́ ẹ̀ tẹ́ ẹ̀ tẹ́ ẹ̀ tẹ́ ṣàánú ẹ̀ẹ́dẹ̀ tẹ́ ẹ̀ rojọ́ ìkúnlẹ̀ kẹ́ ẹ rojọ́ tẹ́ kúnlẹ̀ tẹ́ bí wọn. The day you became pregnant of them and you carried them for 9 months and think of the day of the labor. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ abímọ máa wò wá that they do not care. They don't care. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní bàbá wọn ti sán lọ. Àìmọye àwọn abímáwò, seed donors. Ẹ bá ti fún àwọn ìyá wọn lóyún, ẹ máa rìn lọ ni bí orí tó sọ́ngi. Àwọn má dàgbà láì mọ bàbá. Apá ìyá ò ní ká wọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí lù ìyá wọn. Wọ́n á bọ́ síta, wọ́n á máa jalè. Ẹ dẹ̀ ń pera yín lóbìí. Ẹ̀ ń pera yín ní òbí. Ẹ̀yin abímọ́wò tẹ́ ń ba ọjọ́ ọ̀la ògo àwọn ọmọ wa jẹ́. I know there is somebody listening to me today tó ò mọbi tí ọmọ ẹ wà. Ó jẹ́ tètè wá lọ kó tó borúkọ ẹbí ẹ jẹ́. Kò sí ọmọ náà tí ó sọ pé òun ò fẹ́ yàyàkuyà. Òbí ni ò ní gbà. There is no child that will say, "I don't want to go wayward." But it's the parent that is not going to allow it. Gbogbo wa la ṣọ̀dọ́ rí. Every one of us tá a ti dàgbà ń sìn la ṣọ̀dọ́ rí. Àmọ́ ète, àyínìke, àyínìpadà tí ọ̀dọ́ tó fi lè just have his way among the parent. But if you are a parent that your tentacle is sharp and your eyes is sharp and you have put your leg down that you will do what God wants you to do in the life of the child. Oh, ní gbà. N tó bá gbà la máa fún. I remember the days of my youth nígbà tí Nigeria ní very very bad what do you call it? Tó dàbí pa pé ìyàn mú ní Nigeria, that there was no food and everything was very very hard. Àwa márùn-ún la wà pẹ̀lú màmá mi because we've lost our father when we were very young. Àgbàdo náà máa lọ la máa jẹ láàárọ̀, la máa jẹ lọ́sàn-án, la máa jẹ lálẹ́. Obìnrin ló wò mí, wọn ò bí wa dáa káwò ta, wọn ò bí wa dáa. There was nothing. Àárọ̀ kùtùkùtù báyìí náà ti máa jí wa. Òkìtì ẹ̀rọ aṣọ a máa forí mi, mo máa fi rú lọ sí garage when my mom is on her way going to the market. Géńdé géńdé ọkùnrin, géńdé agbára ọkùnrin ni mo máa wà ní tótà Níkirè. Èmi àtẹ̀gbọ́n mi, èmi àtàwọn ẹ̀gbọ́n mi, making extra money for our mom so that we could survive. We survived. We patient. We survived. Ọ̀nà wo ló fọmọ ilé? Kí ló fi hàn án? Ìlú ò dáa, ìlú ò dáa. Ìlú ò dáa, ìlú ò dáa. Ọjọ́ ọ̀la àwọn ọmọ ń bàjẹ́. At the station, always tẹ bá rí tán bá kó àwọn adigunjalè àbáwọn àwọn tó ń bàlújẹ́, àwọn ọ̀dọ́ yìí ni. Age 16, age 18, ẹ máa rí wọn tó máa gbébọn. Age 13. Wọ́n dẹ̀ ní òǹbí, wọ́n ní òǹbí, wọ́n ní they have parents. Wọ́n ní òǹbí, wọ́n ní ẹni tó bí wọn. Sùúrù máa dára o. 27:14 of the book of Psalms say, wait, we have to wait for the Lord. Say, be strong and take heart. Yeah. Òjò apagún. Òjò apagún. Bòyìn ò sọ pé kígún kú. A lot, a lot, a lot of troubles will come your way as a young man or as a young woman. A lot of things will come your way. It will only make you to become strong. Psalm 27 verse 14 says it. Wait for the Lord. Be strong and take heart. And wait for the Lord. Ẹ jẹ́ ká dúró dolúwa. Ẹ jẹ́ ká ronú nǹkan tá a lè ṣe. There are a lot of wonderful youths unknown bí, but wọ́n túnra wọn bí. They don't have anybody to care for them, but they are taking care of themselves. Hey. I remember the day of my youth. Maybe the person I will be mentioning his name now, Boya is listening. Nígbà yẹn, táwa jẹ́ youth, we had nobody. We had nobody to assist us. And suddenly a brother came with the idea pé, why not be going from houses to houses and be packing waste? I have not even been able to locate that brother since the days of our youth. Brother Wale, he established that business from place to places. Nearly every one of us then were graduates. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, I had to start a lesson at my home. Gather the children together in the evening and be teaching them so that at least I can have something to take care of myself. What are you doing to take care of yourself, youth? We have some of them then that are our sisters in our youth group, that all they are doing is just learning a profession. Wọ́n lọ kọ́ṣẹ́ ọwọ́. Ntó kọ́ fashion designing, ntó kọ́ hairdressing. Everybody just went out doing something. Ntó máa bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn pé òun dáná oúnjẹ o, I cook o, I do this o, I do that o. But nísìnyí, ẹ̀yin youth èní, kí lẹ̀ ń ṣe láti gba ọjọ́ ọ̀la yín kúrò lọ́wọ́ a strange destruction and strange death? But what we see today is money, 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 and money. Somebody that has been working for 30 years might not be able to buy the kind of a car that you have no job, oh, níṣẹ́, oh, parí college. You want to live in Lekki? You want to ride on a car that somebody that has been working for years cannot ride on. What age are you? What most people do not know is that even growing up, aging, give us life.
Thank you, my brother. Thank you, Brother Kuka. God bless you. So what am I saying? You youths out there, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà níta, ẹ má sáré ju ọjọ́ ọ̀la yín lọ. Ọ̀la máa dára. Ọ̀la dára. Ọ̀la dára. As surely I tell you today, ọjọ́ ọ̀la dára. Bó tó o bá ti sáré mọ́tò nísìn tó o kọlu kẹ̀kẹ́, tó o bá sáré nísìn, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ride, a lot of you have ride, a lot of them have rode on the vehicle of death. Tó ti para wọn dànù. Ọmọ ológo wá di ọmọ ìbànújẹ́ fún ẹbí. A lot are on a drug, wọ́n wà high on drug. Tó ti di gbẹ̀wò dání. Ọmọ tó bí tó fowó rán. Just because you want to be big. Who cares? And n tí mò ń sọ yìí, nearly every home and family ló ń go through one problem with the youth or the other. Because they are always comparing themselves to another person. Who cares? Until you stop comparing yourself to another person. I was trying to speak to one of my niece just of recent. I went on her Facebook and I saw that she has a follower of 5,000 or as friends, and her follower was about 2,000 something. And I said, wow, what are you selling? And she's a very, very good girl. She's in college, doing very well. And I said, why not maximize these followers and start a brand? And by the grace of God, she had the advice and something, she's cooking something up. Ẹn tí ò bá ṣe bí aláàárù lóyìnbó kò lè ṣe bí Adéjọrọ̀ lọ́jà ọba o. Don't deceive yourself. Don't give yourself a deceive. Don't deceive yourself. Ẹ̀yin ọ̀dọ́, you youths, ẹ̀yin tí ò bá ti ṣe bí Adéjọrọ̀ lóyìnbó kò lè ṣe bí aláàárù kò lè, tí ò ṣe bí aláàárù lóyìnbó kò lè ṣe bí Adéjọrọ̀ lọ́jà ọba o. Ẹ má tanra yín. Béèrè, béèrè, ask before you enter ni. You have to ask before you enter. The last Nigeria that I went during my NGO Ignite, I saw a lot. Mo dẹ̀ rí pé torí eré pé mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí làkàṣègbè ní gbogbo yín lẹ̀ ń sá. I want to wear designers. Oh, somebody will say it is during our time. We are designers during our times. Yeah, we are designers during our time. But some of us, our eyes weren't just on that designers. We were just, by the grace of God, doing everything we could do so that our tomorrow will be well. And most especially, à ń bẹ̀rù orúkọ ẹbí. Ẹ̀yin ọ̀dọ́ ìsìn, ẹ bẹ̀rù orúkọ ẹbí yín mọ́. Ẹ bẹ̀rù orúkọ ẹbí. Ẹ bẹ̀rù láti bà orúkọ tí àwọn òbí yín ti fi àìmọye ọdún to build. Ask, go ask. Àsọ̀dọ̀ ojú tiwa náà rí, kò ń ṣe pójú òrè. A kan ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn tí ò di ṣíṣí. A béèrè ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ tá a rí ìrànwọ́. Ṣùgbọ́n torí ẹ̀, a bara jẹ́. A lot of you tẹ́ jẹ́ ọ̀dọ́, ẹ̀ ń bara jẹ́.
Ntí ò bá tiẹ̀ tí kú tàbí kó wọnú ìgbèkùn ayérayé. Tẹ́ ẹ bá rí èèyàn bá yín sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. For as many that are watching this program, I just want to recollect, I just want to go back to the history lane. When I was in secondary school, I went to one of the best school in Ibadan. One of the best school, and it's still one of the best school today. I remember when we were in Form 4. I remember, and I remember some of my mates that are watching this program will remember, but I will not mention name. Nítorí pé kí là ń sọ̀rọ̀ nípa? We were talking about patience, sùúrù fún ẹ̀yin ọ̀dọ́. There was one particular mate of ours nígbà yẹn. Whenever he's in school, he practices a lot of voodoo. And he wasn't just an excellent student. He was not just an excellent student. He wasn't an excellent student. But we are always afraid of him because he practices voodoo. Voodoo is always putting a ring on his hand and he will put blade in his mouth. He will be chewing. I'm telling you, when we went on the long holiday, before we go into our fifth year, which is the last year in secondary school then, something happened. Go record lane ní Olúyọ̀lé. They arrested some young boys tó ń lọ fọ́ ilé onílé. And on the screen, far and behold, was this boy. I was in the sitting room with my mom tí mò ń jẹ àmàlà nírọ̀lẹ́ ọjọ́ náà. And every family will sit down before the television and listen to the news. And far behold, there was a breaking news of some set of youths that went to rob in Oluyole Estate, Nìbàdàn. And far behold, they showed the face of this boy. And I shouted. And I said, "Oh, oh, oh, this is my classmate." And my mom said, "Ọmọ olè. Did you know thief? Don't put me into trouble. Because you might get out there and begin to say, 'Oh, ọmọ olè.'" It taught me a great lesson. That within a short of time, orúkọ èèyàn lè bàjẹ́. And far and behold, when they begin to look for this boy history, and they mention that he's from that school, I'm telling you, I do not know how my school did it. They denied him. They denied him of ever coming to that college because all the products the college produced are good products. Don't be a bad product. Ọ̀dọ́ tó ń gbọ́rọ̀ mi, the youth that is listening to me, don't become a bad product. Tó o bá réèyàn bí ẹ, ò dẹ̀ bíra ẹ. Tó o bá réèyàn bí ẹ, bíra ẹ now. I know some are listening now. They are planning going doing Yahoo. Why not step down and think of it pé there is no escape o. O lè máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Kàn gba ẹ mú. And the end will be very, very bad. There are a lot of things you can still do. Oòrùn tó wà lókè, ó tó aṣọ gbẹ. Go look for a job. Go to learn a trade. Begin small. Má wo àwọn tó ń lo Rolls Royce.
Má wo àwọn tó nílé ní Lẹ́kí tán tó ẹ. Wo àwọn tí wọ́n jù lọ. Wo àwọn òbí tó ń struggle. Ìgbà tèmi ń lọ sí college, ààlà àṣàgbè. Ààlà àṣàgbè. Ebi ò dẹ̀ pa wá. And my mother will always tell me that a child that does not put into consideration the provision that the parent has, that is looking at another parent, one day will kill himself. Ìgbà táwa ṣe ọ̀dọ́, we are passed to another ni. Ẹ̀ṣọ́ tẹ́gbọ́n mi bá wọ̀ ló máa kó fún mi. And I have this large leg that there is no way his shoe can enter my leg. And I will just turn his shoe to slippers. But today, a máa dúpẹ́, a máa kú sínú ẹ̀, a máa kú sínú ẹ̀, a máa dúpẹ́ fọ́gá ògo. We are giving thanks to where the Lord has brought us. Kí ló wá ń sáré fún? Why the mad rush? That's my question. Ìkan lọ gbàṣọ màmá ẹ̀. At the age of 23, wọ́n ń béèrè lọ́wọ́ ọmọ ọdún mélòó ni ẹ́? 23. What do you want to do with the clothes of your mom? I want to use it for afẹ́fi ṣe yahoo. How old are you? Ní 23. Why are you doing this? I'm doing it for the parent. And after you have used your mother. Hmm? Àwọn, yes sir, I agree with you, sir. Pastor Anthony Femi Akinbami. Thank you for your contributions. Yes, àwọn òbí yẹn gangan, àwọn òbí onígbàkúgbà yẹn, òun àwọn ló yẹ kán lọ fi ṣe yahoo. Àwọn òbí olè, àwọn òbí àgbà lọ́wọ́ Mary baálẹ̀ jòǹtolo. Àwọn òbí kò níṣẹ́ kò nábọ̀. Àwọn òbí tó yẹ kán ti gba àwọn ọmọ yẹn lọ́wọ́ wọn long, long, long ago. Ọlọ́run gan kù sùúrù. There are some parents there that do not even deserve to have a child if God is man. Àwọn òbí abímáwò, bẹ́ẹ̀ ni sà. Àwọn òbí mi wà tó jẹ́ pé àwọn náà máa lé àwọn ọmọ wọn léré. Àwọn náà máa lé àwọn ọmọ yẹn léré. Wọ́n máa compare àwọn ọmọ wọn with somebody else. With somebody else child. Ìgbà yẹn, I dare not come home. I dare come home with a friend without my parents knowing, without my mom knowing. We are boys. Ìkọ̀ọ̀kan ni ìyá mi máa wọ yàrá wa ló máa wò wá lálẹ́. Á wọnú yàrá wa níkọ̀ọ̀kan, á wò wá. And when you go wrong, èékánná àti eyín nìyá mi fi máa ń dá sẹ̀ríà fún wa. She will never allow it to go scot-free. Kò dẹ̀ ní bá wí lójúmọmọ. Ojú oorun ló ti máa jí ẹ. Á jí ẹ lójú oorun, á sọ asàn tí ń jẹ́ kò tọ́ ọ̀rọ̀ fún ẹ. That you will go out and you will be thinking of what your parent told you. You will go out and you will be thinking of what she has told you. But kí là ń rí sìn? Àwọn òbí ATM ṣá máa mówó wá. Àwọn òbí agbélépawó. All is just about money, money, money. And we are putting these children on high speed of destruction. That immediately a child is graduating from college, the next thing he's thinking about, even if he tó bá graduates, is how to buy a house, how to buy a car, How to build in Lekki, how to do this, how to do that. It's not a bad thing if you set the block the way it is expected to be set. When you are expected to be a child, be a child. When you are expected to be a youth, be a youth. And when you are expected to be an adult, be an adult. O lè sọ pé kọ́mọ ọdún 2 kó máa gbóyún. You cannot just expect that. Ọmọ 16 years kó máa kọ́lé. Ibo ló ti rí? Experience wo ló gain? Skill wo ló ní? Kí ló mówó wá? And they will now come. "Mom, I built a house for you." And the more that you will be dancing. Òǹjójú ẹlẹ́yà. Òǹjó ijó ẹlẹ́yà. Ah! Ó ra mọ́tò, ọmọ 19 years that has no business, that has not completed his education, now brought you, mother or father, a car for your birthday, and you are rejoicing, you are happy, you didn't ask question. Ọjọ́ ẹ̀sìn ẹ̀ ó dọ̀la. Yorùbá ní ojú ẹ̀sìn oṣù ó kù dẹ̀dẹ̀ kó rọ̀. If the society is not helping the youth, let the youth, by the grace of God, help themselves. Learn something. There is nobody tó jẹ́ ìkà tọ́lọ́run ti bùkún tó rí ọ̀dọ́ tó ń ṣe nǹkan tó ń sapá ẹ̀ tí ò ní ràn lọ́wọ́. Àyàfi ẹni tó bá jẹ́ ìkà. When you see somebody that is trying to do their best, that are struggling to do their best, and you had an encounter with them, you saw what they are doing, and you have every resource to help them. Why will you not help them? You come across somebody that 50,000 naira can set them a business on what they are doing, and you pump 50,000 naira into their business, and you know that will help them. Why will you not do that? But 50,000 naira fún àwọn ọ̀dọ́ Nàìjíríà tó ń wá assurance káàkiri. Immediately tó bá ti gbà, ice cream bar náà máa lọ. Oúnjẹ ọmọ nínú oyún. Whereas there are some that just 50,000 will bring them to their promised land. And there are some that all what they needed to put into their business for them to make a great exploit will just be 100,000. Why we want not give them that 100,000? And there are some, give them 1 million. They're taking it to ShopRite. Ìwọ tó wà nílùú òyìnbó, when you are before the ice cream bar ní ShopRite, you are calculating. Before you, àwọn ọmọ tó tóbi, ẹgbẹ́ ẹ̀ náà máa gbà, tó máa máa order ice cream. Àjọjọ́ ọ̀la wọn mú oúnjẹ. Wọ́n wá máa wá múgùn káàkiri. Wọ́n á wọlé babaláwo, wọ́n á náwọn wá Yahoo plus. Wọ́n á ṣe Yahoo plus at the age of 18. By the time they are 25, wọ́n á ṣubú lulẹ̀, wọ́n á kú. Òbí àwa máa ké, "Why are you crying?" Ẹ mọ́tò tán gbé sílẹ̀ máa rán níṣẹ́. Ilé tán kọ́ sílẹ̀ máa rán níṣẹ́. What is so fascinating now, tomorrow it will not be fascinating. Don't make a mistake. Mo ti fi ọwọ́ mi báyìí kó aṣọ màmá mi lọ sí ọjà Òjé láti lọ tà to pay my school fees. As she was crying, I was crying. And after all, you still need to go to school. And I have nobody to help. Take those clothes. Kíá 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 báyìí kó lọ tà. And I took it. And I sold it. Wàrà ò sí nígbà náà. Ah, wàrà wá wà ń sìn.
Ẹ tó bá ní màmá mi ò ní jẹun ọmọ, ó ku òun náà, ó kọ lọ́rùn, mi ò gbọ́dọ̀ ṣépè. Because nígbà tí ojú ń pọ́n igún, àwòdì ìyá mi ó bá gbogbo wa lọ sí bàrà ni. And thank God for the place where the Lord has placed her now also. Ìyá mi á ní òde ní mi ní bá wọn lọ. Tó bá yá, màá lọ sóde náà. As long as you children are going to school, everything will be okay. Ìyá mi ò kàwé o. Kò kàwé o. But she never stopped until she seen us graduating. Wọ́n fi ẹ́ sílé ìwé, ò ń sá. Òróbì tó ń tiraka nítorí ẹ̀. The parents are doing everything because of you, that you might be able to have your education. And instead of facing your education, all you are looking for is quick word. I'm sorry for you. I'm so, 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 so sorry for you. Because it's not going to last. Kò lè last. It's better you quickly come back from the journey of destruction tó ń ránra ẹ lọ. Come back from that journey of destruction that you're sending yourself. I say it again. Come back from that journey of destruction that you're sending yourself. Tó o bá ní owó náà tán, kí ló fẹ́ fi ṣe? Tó o bá ra mọ́tò ìgbà náà tán, kí ló fẹ́ fi ṣe? Olórin kọrin, ó ní àsìkò láyé, ẹ̀dá kan ò mọ̀la. If you allow sùúrù, patient, to guide you, wàrà ò sí lẹ́ni, wàrà máa wà lọ́la. Oh, everybody will give excuse. It's the government of the nation that has made everything to go like this. It's not just now. Unless if it is not Nigeria, where we grew up. Amen. We grew up with children of great politicians. I won't mention the name of those children, but I mention the name of their fathers. I grew up with the children of the format of Akinloye, the format of Adelakuns. Praise the Lord. I grew up with them. They are always going America today, America tomorrow, on their summer holidays. When they are coming to the hostel, then driver ló máa gbé wọn wá. Every day, no, every day, no wọ́n kó bedsheet wọn láti lọ fọ̀. But àsìkò láyé now, bá mi béèrè, where are some of them today? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ fi jólẹ̀? Ọjọ́ ọ̀la ṣe pàtàkì. Tomorrow is so important. Tomorrow is so important, especially for you youths. Ẹ má fi ọjọ́ èní kẹ́ fi bà ọ̀la yín jẹ́. Ẹ má fi èní bà ọ̀la jẹ́. Ẹ má fi èní bà ọ̀la jẹ́. I'm not only talking to the youth in Nigeria, I'm talking to the youth all over the world. And there are some youths here, also in Europe. Everything you needed, lóní. Education, you are not going. School, you are not going.
All what you engage yourself in is gang, gang and drug. Hey! Ma, when you are in drug, ò ń yọ́ wèrè ṣe ni. When you are in drug, you are hiding your madness. When drug takes over, everybody knows that you are hooked in addiction. There are some of you youths in Europe. Immediately your parent raise voice to correct you, you pack your load, you go out. I'm 18. Lọ jìyà ẹ. Lọ jìyà ẹ. When you went to jìyà ẹ, wà tún padà wá ni. Yeah, the government will provide for everything you needed. That's not a lie. Yeah, they will give you a house to stay. That's not a lie. You might even become pregnant at the age of 19 and become a single mother. That's not a lie. But you will be the one to suffer it. Àìmọye wọn. Àìmọye wọn tó jẹ́ pé tó bá wo ẹ̀yìn wò ń sìn. And consider the way they spend their youth. Tó bá yẹ kí wọ́n lè reverse their time, they will reverse and say, "We've made mistakes." But for you not to make mistakes, that's why we are talking now. That's why I'm saying it. You don't need to make a mistake. You don't need to make that mistake. There are some of you youths in this part of the world, in Europe, that are guys that you beat your parents. Wọ́n ti sọ di ìṣó inú ẹ̀kú àmúmọ́ra. They dare not tell anybody that alubami lọ́mọ àwọn ń lu àwọn. There are some of you that Yahoo yín ní Europe ojú ti ojú Yahoo yín ní Europe ojú tàwọn ọmọ Nàìjíríà lọ. Your records, you have spoiled it. Because you want to make money, quick money. You are into card frauds. You still have time to change. Bible says, "Show me your friend, and I will tell you who you are." If you know you are in the group of bad friends, ro orí ẹ wò. Think about it. There's no parent that is listening to me or that have youth in Europe that are happy when their children go wayward. Torí àwọn ọmọ yìí, èmi ò like òtútù. I don't like it. But I decide to láti dúró láti fún yín lọ́jọ́ ọ̀la. And so when we are giving you ọjọ́ ọ̀la, and you are saying because the society is liberal, you can do whatever you like, you can do whatever pleases you, and you begin to misbehave. And your parents cannot even correct you. Your parents are old school. Your parents have no more wisdom. You are the all-wise one. Oh, don't go towards the path of destruction. Yeah. How many of our youths now are locked up in prisons here in Ireland? Some for things they do not know, and some for things that they are the architects themselves. Parents, Europe parents, you better wake up. I have children also. I have mine. And I have days when I call them and look into their eyes and tell them bitter truth. I'm not going to say you shouldn't make your mistake. Make it and learn. But don't make a mistake that will give you a scar. Think of your tomorrow. Ẹ rántí ọjọ́ ọ̀la. Think of your tomorrow. Òní la rí, kò sẹ́dàá tó mọ̀la. Don't because of today spoil your tomorrow. Ẹ̀yin òbí oníjẹkújẹ tẹ́ wà ní Europe, that you cannot just because of God give these children tomorrow.
They are the one dictating for you. We know. They are. Yes, they are. What a foolish word. Their future is secure. They are in Europe. I tell you, if they are not well guided, if they are not divinely guided, no future is secure. No future is secure. Ẹ tiẹ̀ jẹ́ ká àwọn òbí, ẹ jẹ́ ká fi ìran tó ti kọjá, the generations that have passed before us, let's use them as our lesson. Let's use them as lesson. I tell you what I know because I know what I know. One of the politicians I was saying in Nigeria, n'Ìbàdàn gbà yẹn, is a great name. I still have the daughter who is my friend on Facebook, but she has actually passed to glory now. America lẹ́ni, America lọ́la ni. When they come back from summer holiday like this, then they will bring gifts for me and my sister. Where are we taking the gift? I am asking question. Ibo ló fẹ́ mú gift náà lọ? Báwo ló ṣe rójú olóró ìyá mi? Wà náà rẹ̀ ẹ fún ẹ ní nǹkan. Ó fún mi ni. My mom will ask you, kò kàwé o, pé kí ló ṣe fún tó fi fún ẹ? What did you do for her or for him to give you this kind of a gift? Ah, it's just my friend. I want to see that your friend. If I don't see that your friend, go confirm pé I'm the one that gave you. Ò ní mú wọlé mi o. Mi ò mọ̀yàn. I don't know anybody. Mi ì fẹ́ ṣẹ̀wọ̀n. There are some that will just return back to the person and will say, "Sorry, I can't take it home because my mom doesn't want me to have it." And there are some we, as grown-up kids, we just hide and bring it in. The day my mother saw, we find it in the house. Oh, yeah. Oh. You will know that thunder is about to strike. But what do we see today? Brand Thomas, the child will come back and say, "I bought this for you." No question. They go to Pennies. "Mommy, I bought this for you." No question. "Ah, mommy, I bought this for you." No question. Parents, ẹ jẹ́ ká tèrò ara wa pa o. Ọlọ́run ní jẹ́ ká bímọ àbídànù. A ní ṣe wàhálà lásán. As we are teaching our children patience, let's also teach them the need to exercise it. And as parents also, let's exercise it because we are the best teacher for our kids. Àwa ni the best kids for our children. Àwa ni best kids, our best teacher for our kids. Mo tún tún sọ, àtẹ́lẹwọ́ ẹni báyìí wo kò ń tọ́ni jẹ́ o. Èmi ṣe ti ibi iṣẹ́ mi dé ni. And I've started telling my kids, tó bá ti 16 nù wọn, kó wá part time iṣẹ́ láti ṣe. Ọwọ́ tó bá dilẹ̀ lè ṣe ló ń rán níṣẹ́. Yeah. Let them know the value of it. You just got to know the value of it. Drop them at the place of work. Bring them back. They can only experience there now. So that when they grow up, they will not see the social system as a place to sit and lie down on. Ẹ má jẹ́ ká jẹ́ pé àwa làwa òbí tó jẹ́ pé Àwa gan ni foundation nǹkan burúkú nú ayé àwọn ọmọ wa. Pariwo síta, mo máa ń pariwo síta ni. Everybody that is close to me, mo ń pariwo ni, mo máa pariwo ni. Èmi lọ́lọ́run fún. And I'm not, by the grace of God, I'm not, mo ò ní jẹ̀bi lórí wọn. I'm gonna shout it out. Sọmọ tó máa sọ pé òun ò ní fẹ́ bàjẹ́, òtún bí ẹ̀ ní ò ní gbà ọ́. This killing, this sudden locking up of our children in prisons all over the world, it has to stop. You just have to stop it. It has to stop. And it's not just going to stop. It's going to stop from we parents. It's going to stop by holding virtues that are important, not just virtues that will just be an ephemeral virtue. Not virtue laid on wealth, on class, on clothes, on fashions. Let's give to these children what good thing they can give to their own children. Yeah. Yes, we are here before them because of them. And a lot of them are leaving us here also. They are leaving us. As many of them that are graduating. Really, do you see some of them staying in Ireland again? They aspire higher than us. And that's what gives us joy. Not a child that is sent to school and never completed its education. Not a child that does not know what to do right. We need just to let them know that patience in the work of their life is a virtue. Look at me, I'm just speaking as a parent. And God sees my heart. I'm so concerned about the way our youth have been destroyed. I have youth as nieces, I have them as nephews. And like I always speak to them, we were once youth. Some parents that are listening to me, you went through troubles in the days of your youth also. But just because you made up your mind that you won't spoil the name of your own parent, you're going to stand. You're going to, having done all, the Bible says, we will stand. You will stand. Yes, while we were learning job, while we were teaching children lessons, we have options. There were drugs at our time. They are in their hands in our time. They are cocaine in our time. They are, excuse me, they are prostitutes at our time. A lot are, we could be barons carrying drugs at our time. But we decided to mind things that are important. Yes, mass unemployment at our time. But a lot of us, we decided to be job creators. While I was in Lagos, I was teaching, moving from homes to homes. Some of my students will be listening now. I will teach in private school, and after, watch my time, I'm on my way to Gbagada to take a home lesson. I will come back home again, start my compound lesson, and money was flowing in. I should have folded my hand. I don't know what to do now. I don't know what to do. And suddenly, some people in our fellowship that are youth, when they saw that the lesson was growing up, they growing, they now said, Broniyi, can we be joining? I said, you'll be joining and I will be paying you per day. I did not do lesson per month. I did the lesson per day. As the students are coming, they have their money in their hand. And what do you see today? Children that do not do, they don't want to do anything. They just want money. Money. All we are talking about is money. Before you have money, you have to render service. It's concurrent. Money, service. So if you are not rendering a service, you shouldn't have money.
I spoke about the brother that went about picking dirt from houses. He earns money. I speak about some children, some girls in our youth then that were learning trade. Some were learning fashion designing. And they were making their money. They made their money. And some decided to go prostituting themselves. And now HIV virus, they are gone. They are dead and forgotten. You are not brought into this world to be destroyed. And so if parents have nurtured you to the days of your youth, wake up, youth. Don't join Yahoo, Yahoo, Yahoo Plus. Don't look for wealth where you have not sown well. Don't look for money where you have not rendered positive service. Wake up. Don't be a pain to the parent that have labored. Mothers and fathers, let's wake up to our responsibilities. Nobody's going to do it for us. Then the fathers be responsible. Fathers, be responsible. Be responsible, fathers. I beg you by the name of the Lord. There's no need for single parenting if men are responsible. And one of the role of a good man is to nurture his own family. So if you are not there for your children, then who's going to be there for them? Wife all about the counties. One wife in Dublin, another one in Cork, one in Lagos, another one in Cairo, one in Ghana, another one in UK. Ṣé o fẹ́ para ẹ ni? O tiẹ̀ rántí ọjọ́ ọ̀la. O rántí ẹkún ọjọ́ ọ̀la. Hey! I'm talking to you from great experience. Ẹkún kan wà tó jẹ́ pé ẹkún ọ̀la ni. For men that are all about. O rántí ijọ́ tí ẹsẹ̀ that will be weak and you won't be able to go around again. You do not remember the day the beauty will fade off. You do not remember the days or the day to come when places where you run by, you walk by, you will just be watching it. You won't be able to take a step. O rántí ibi tó o gbìn sí o lè ká. A place where you have not sown, you cannot reap. Àwọn bàbá míì wà tó yẹ pé bàbá máa wo ògo ni. You just be watching the glory of your children. You won't be able to get near because of what you are doing now. Wọ́n máa máa fọmọ bẹ̀ yín ni. Wọ́n máa fọmọ bẹ̀ wọ́n. Wọ́n máa máa fọmọ bẹ̀ yín ni. Wọ́n máa máa fi wọ́n bẹ̀ yín ni. Wọ́n máa máa fi wọ́n bẹ̀ yín. Wọ́n máa máa fi wọ́n bẹ̀ yín ni. Aṣọ àṣà ọmọ lọ́jọ́ ọ̀la ẹni. Fathers, clothes will fade off. Keep on, keep on, just keep on going. Keep on going. We need to see the parents in the school. The mother will go. We need money for this. The mother is at work, doing the work. We need to buy this. The mother pay. There is no food at home. The mother threw the trolley. And what are you, father? Àánú yín ṣe mí. Ẹ rántí ọjọ́ ọ̀la o. Rántí ọjọ́ ọ̀la. Tó o bá ìwọ bàbá tó ń fi ìwà burúkú tó fi ba ayé àwọn ọmọ ológo jẹ́. Apart from the fact that you will give an account to God, you will still suffer it on the surface of the earth. Ojú mi ti rí, I have seen it.
Níbi tí ọmọ ti sọ pé òun ò fẹ́ rí bàbá òun. I don't want to see him. I don't want him to come near me. Where was him? Where was he when I gained admission to college? Where was they when I graduated? Where was they when I was getting married? Where was they when I was about to start school? Ah, he's your father. You still have to go back to him. Okay. And the child still come back to you. Ó wá náà ń jẹun ọmọ. Ah, òkúta ló ń jẹ. You need to go and ask the Lord for mercy. You need to go and ask the Lord for mercy. Àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé ìwọ̀ ni wọ́n. There are some food that are hook to the fish. You don't know where your child is. You don't know where your child is sleeping. You don't know what your child is eating. You don't, and you call yourself a father. Oh, thank you so much, Mommy. Mommy Ijoma Shinobi. Thank you for your contribution. Thank you so much. Eh? You don't know. Ti sọ àwọn ọmọ ológo, wọ́n ti sọ wọ́n di alárìnkiri. Wọ́n sọ wọ́n di alárìnkiri. So pathetic and so painful that some of you that counsel with us when we were in Nigeria for Ignite Foundation last August, you saw what we saw. You saw what we saw. You saw what we saw. You saw all what we came across. You saw children that ran away from a father, a girl that ran away from a father, all the way from Ibadan. She ran away from her father, all the way from Ibadan, because the father was the one sleeping with her. And it is not outside the church. Please give me 1 minute. She ran away. Ran away from the father. Because the father was the one sleeping. Sleeping with the poor girl. He's the one sleeping with the poor girl. And the girl became so tired of it that she has to run away to Lagos. She ran away all the way from Ibadan to Lagos. Because the father was the one sleeping. And there were four girls in the family. The three other girls, they were abused by the same father. So they had to tell their junior sister, they said, okay, oh, when daddy has made this move now, we don't want daddy to hurt you like the way she hurt her. Run away, run, run, run for your life. What kind of a father are you? Ìwọ ló bí, ìwọ ló tún bá sùn. Òbí tó tún bọ́mọ ẹ̀ sùn. And you are not, it's not outside the church. So disappointing. Thank God for the pastor that hosted that child in Apata. So the child is living with that pastor and family after she ran from the wicked father. A child that is abused will become, if not by God's mercy, if that child is not saved, that child future has been broken. Ẹ jọ̀ọ́, ẹ má bà ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ yìí jẹ́. N tá a ṣe ó ti tó. The one we've caused them is enough. It's enough. The girl kept on crying and weeping as they were counseling her. The person she should have trusted as a father. Bàbá tó bíyàn wá sáyé. Òun náà ló tún kì í mọ́lẹ̀ ló ń bá sùn.
Ẹ jọ̀ọ́, ẹ má bọjọ́ ọ̀la àwọn ọmọ yìí jẹ́. Ẹ̀yin bàbá abímáwò, ẹ jọ̀ọ́, humble yourself and go back home. Humble yourself. If you don't want to do it because of anything, do it because of those children. At least orúkọ ẹ̀ náà ń jẹ́, ìwọ ló bí wọn. Fashion will fade, beauty will go away. Ó fà àwọn ọmọ tiẹ̀ lẹ̀ ń wọ ọmọ ọlọ́mọ. Ọgbọ́mọ rẹ kalẹ̀, gbajé wọlé pọ̀n, ajé wọlé òtòrò mọ́. You left your own kids and you are the one taking care of another person's child. And some women, God will just have to have mercy on you. I don't know. I'm so sorry. I'm still speaking about the mad rush tó ń ba ayé àwọn ọ̀dọ́ jẹ́. Some of you that are women, you are the foundational ground for your child to go into prostitutes. Torí àwọn ọmọ yẹn ń rí, they see with their eyes. Ẹ ṣe ń gbé dúdú wọlé lẹ́ ń gbé funfun jáde. Ìgbà ni ẹ̀ ń ṣègbà bí? Àwọn kan ti ṣègbà before you guys, before you people. Àwọn kan wọ́n ti lo gbà before us. Wọ́n nígbà ló ní gbà ń lò. Ẹ lò gbà yín dáadáa. Spend your time well. Spend your time very, very well. Spend it well. Spend it well. Spend it well. Àwọn èèyàn ní Adéníyì ń sọ̀rọ̀. Because I know what I am saying. I don't have anything against single parents or single parenting. They are wonderful single parents. Wonderful. I mean, very, very wonderful. Wonderful, wonderful, wonderful single parent. That they would do anything to protect the interest of their children. My father never remarried after the death of, my mother never remarried after the death of my father. She has the choice. In my father's house, there are many, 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 many able men then that could take my wife, my mom, as is the custom of my culture then. I told you my mom never, she's never educated. But she made a choice. Àtẹ́lẹwọ́ ẹni, ìyá mi á ní kò ń tọ́ni jẹ. And she rallied us round herself for her business. A jọ ń ṣiṣẹ́ ni. Ọmọ olówó ni mí. A jọ ṣiṣẹ́ ni. A jọ ṣiṣẹ́ gbogbo ilé tí ìyá mi ní nìbàdàn ni. With all my siblings. There's one of my brother now, he's a pastor in MFM. He lives in Abuja. Alápà níṣẹ́ tiẹ̀ tó máa kiri. Early in the morning, 4 a.m. Màmá mi á ti ṣe àlápà, á gbé lé brother mi lórí. Everybody knows him. Orúkọ ẹ̀ àtàlápà náà fi máa ń pè àtàwọn ọmọ school ẹ̀. Immediately that is done, she will leave my brother and she's on her way to the local market. Orí wa báyìí, she sells clothes, aṣọ ìyá mi ń tà. Orí wa báyìí, òkìtì ẹ̀ la máa fi ru ẹrù fún dé dìkọ̀ before we say goodbye and go to school. We have choice after she has left that we will not go to school. But she will always tell us, "I'm giving you your tomorrow. I'm giving you your tomorrow." Thank my mother and thank God for her giving me tomorrow. Are you giving your own child tomorrow? Hey, are you giving them tomorrow? And you're single mothers. Single mothers by virtues or single mother by choice. You can be single mother and still raise godly children by your choice of what you character and choice and virtues that you have chosen. Dúdú lè ní pupa lọ́la, uncle dúdú, uncle kúkúrú, wọ́n wọlé lọ́tún, wọ́n wọlé lósì. And you think the child is not saying, ó ń tanra ẹ̀ jẹ ni.
By the time the child graduates, you will ask the question, who taught you this? And the child will say, it is you. Ẹ bá mi gbé yẹ̀wò, please. As many that have youth in their life, think about this. It is high time that we wake up and do our bits. Let the children be children. While they are still youth and they are still under our training, let's train them well. Train them physically, spiritually, mentally, financially. Ọmọ tí ò tí ì ṣiṣẹ́ owó rí. Gown €300, €400, €500. By the time tó bá wá bẹ̀rẹ̀ sí lọ college, tọ́dà owó bá dá yín, what do you think that child will do? Ẹ rò ó, ẹ jẹ́ ká rò dáadáa ni, ká rò dáadáa, ká rò dáadáa. Let's stop showing fake, fake lifestyle to our children to destroy them. In a system like the system of the nation where we came from, where everything is just about money, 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 money. Tí wọ́n bá náwó náà tán, níbo náà ń kó lọ? The way we work in Europe to get money. I dare anyone in Nigeria to come and try it. And somebody will say, because you are in Europe, ask them. Even while I was in Nigeria, I'm not, èmi àti ìyàwó mi ṣoníṣẹ́. We worked. We worked. Not just when we got married. Even while we were in our youth. Always working. And the job we are doing is not a job that government provided for us. We provided the job ourselves. So if you are a youth in Nigeria and you are saying because the government does not do this, the government does not do that, look else and do something for yourself. All the money you are spending on ShopRite, on designers, on shoes, on want to live in a posh area is enough for you to start a business with. It's enough. When one of my nieces was going on service, let me tell you, I was in Nigeria and he used to help my immediate sister in her shop. My sister sells creams, wigs, that's all those stuff. She has a shop, doing very well. And all her children are the one helping her in the shop. When one of them was going on the service, I called her and I said, now you're going on the service. You're going to have a free time. I want you to go to, I think she was then going to Katsina. I said, I want you to go with attachment and be selling the campground. I said, before you leave your campground, they know you are dealing with this attachment. Your mom will be sending it to Katsina and you will be sending the money back. She will be sending it, you'll be making your money. And she agreed. She never asked for support from me. I sent money to her to support her. I have another young man. He's married now. He's an election lawyer. He's the one that is always helping the mother. Immediately he graduated, he moved to his mother's shop, selling baby things. He wasn't even going around looking for a job. He was ready to do something. And now he's doing very well. Whereas there are some that their parents are in business. They will never go there. They will never go there. They will be looking for quick money. Yahoo Plus no máa wá káàkiri. Wọ́n máa wá mugun. Wọ́n máa wá ẹni tó ti ṣiṣẹ́ ní Europe.
Wá sinmi ní Nàìjíríà tàbí tó wá ṣe nǹkan tó kówó ojú eégún wá tó máa gbà lọ́wọ́ ẹ̀. Múgùn ògùn mọ́ o, everybody ló ti gbọ́n. You better go and look for something to do. If the government of the nation does not provide something for you, why not go provide something for yourself? Because if you do not do it, if you are looking for quick fix, if you are not patient, it could lead to destruction. And that is why I am sending out this video that please be patient, youth. Don't go on the fast way of destruction. Yorùbá bọ̀, wọ́n ní wàrà ò sí lénìí, wàrà wà lọ́la, wàrà máa wà lọ́la. Kò sílé lénìí, ó máa donílé lọ́la. Kò sí mọ́tò lénìí, mọ́tò máa pọ̀ lágbàlá ẹ lọ́la. Kò sí ọrọ̀ lénìí, tí ò bá ba ọjọ́ ìní jẹ́, ọrọ̀ ọ̀la ó ń bọ̀. Má sáré kù. Don't kill yourself before your time. Desist from that path of destruction that you are following. Cut off from those friends that may destroy you. And my prayer is that ọjọ́ ọ̀la dára. Ọjọ́ ọ̀la ó máa dára. Ọjọ́ ọ̀la á dára. For that child in drug, come out of it. For that child that decided to prostitute his body to raise funds, don't go that path. For that child that has been sent on mission to kill, to make fun, don't go that path, because the immediate end of it will lead to your destruction. My prayer today is that you will not be destroyed. Please think of this word. And I pray that the Lord in His infinite mercy will keep you, will guide you, will protect you. And as you put the words of today into use, both youth, both parents, I pray that God in His infinite mercy kò ní jẹ́ ká ṣe àṣedànù. It is well with every one of you. Thank you so much. And finally, àtẹ́wọ́ ẹni kò ń tán ni jẹ. It is well with you. I don't know when we will be here again because I'm a busy person. But the Lord will bless you.